Ẹ ṣeun Jésù, ẹ ṣeun Jésù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ẹ ṣeun Jésù. Psalm 103. Psalm 103, verse 1 and 2. Psalm 103. Fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi, àti gbogbo ohun tí ó wà nínú mi. Fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́. Fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi. Má sì ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Ohun tí a fẹ́ ṣe gẹ́lẹ́ nìyẹn ní àárọ̀ yìí o. Ọlọ́run tó ń ṣe oore ojoojúmọ́, oore ìgbàdégbà fún wa. Ọkàn wa, ara wa, ẹ̀mí wa yóò fi ìbùkún fún orúkọ mímọ́ rẹ̀ ní àárọ̀ yìí, nítorí pé ó ṣeun, torí pé àánú rẹ̀ dúró láéláé. Ẹ jẹ́ ká kọrin ọpẹ́ sí Ọlọ́run wa.
Hallelujah.
Amen.
Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà wa. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Jésù ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà wa. Jésù tí a wá ń sìn, ó ń gbọ́ àdúrà, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà wa. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà wa. Ọlọ́run tá wa ń sìn, ó ń gbọ́ àdúrà. Ọlọ́run tá wa ń sìn, ó ń gbọ́ àdúrà. Gbọ́pẹ́ wá Olúwa, ìyìn rẹ̀ máa rẹ̀. Sára rẹ̀ náà rẹ̀ o, Jésù. Bí ó ti ń ṣe láyé wa, ṣe jù bẹ́ẹ̀ lọ. Gbọ́pẹ́ wá Olúwa, òṣùbà rẹ̀ máa rẹ̀. Bí ó ti ń ṣe láàrin wa, ṣe jù bẹ́ẹ̀ lọ. Bí ó ti ń ṣe láyé wa, ṣe jù bẹ́ẹ̀ lọ. O Lord God, thou hast made the heavens and the earth by thy great power. O Lord God, thou hast made the heavens and the earth by thy outstretched arm. Nothing is too difficult for thee. Nothing is too difficult for thee. Great and mighty God, great in counsel and mighty indeed, mighty indeed. Nothing, nothing, absolutely nothing, nothing is too difficult for thee. Nothing is too difficult for thee. Nothing is too difficult for thee. Great and mighty God, great in counsel and mighty indeed. You are mighty indeed. Nothing, nothing, absolutely nothing, nothing is too difficult for thee. Olúwa, Olúwa wa, Ọlọ́run, Ọlọ́run wa, olówó orí wa ó máa ṣeun. Àdúpẹ́ gbogbo wa yọ, Olúwa wa, Olúwa, Olúwa wa. Ọlọ́run, Ọlọ́run wa, olówó orí wa ó máa ṣeun. Àdúpẹ́ gbogbo wa yọ, máa jọba lọ, Olúwa, ṣá máa jọba lọ láyé wa, máa jọba lọ, Olúwa. Ṣá máa jọba lọ láyé wa. Kábíyèsí tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wáyé o. Máa jọba lọ, Olúwa. Ṣá máa jọba lọ, Olúwa. Máa jọba lọ láyé wa. Kábíyèsí tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wáyé o. Ṣá máa jọba lọ, Olúwa. Ṣá máa jọba lọ láyé wa. Bí gbogbo irun orí wa jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí wa jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, bí gbogbo irun orí wa jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí wa jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yin Jésù lógo. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, bí gbogbo irun orí wa jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó.
Àmín lórúkọ Jésù. Wípé tí gbogbo irun orí wa tó bá jẹ́ kìkì ahọ́n, kò tó láti fi ògo àti ìyìn àti ọlá fún ẹni tó ní. Gbogbo ibi tí a wà ní àárọ̀ yìí tí a jẹ́ alààyè, ẹ jẹ́ ká fi ògo fún ẹni tó ní ògo. Ẹ fi ògo fún ọba àwọn ọba ní ògo, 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 ògo fẹ́ni tó ní ògo, ẹni tó jí wá sí ayé lọ́jọ́ tòní, ẹni tó ti ń ṣe ìyanu nínú ayé wa láti ìgbà èwe wa wá, ẹni tí ò dáwọ́ iṣẹ́ dúró, Ọlọ́run tó lágbára lórí ayé, Ọlọ́run tó lágbára lórí ohun gbogbo tó dá. Ẹ fi ògo fẹ́ni tó ní ògo, ní ògo fẹ́ni tó ní ògo nínú ayé mi, ògo fẹ́ni tó ní ògo lórí ọmọ, ògo fẹ́ni tó ní ògo lọ́jọ́ gbogbo, ògo fẹ́ni tó ní ògo, ògo fún ẹni tó ní ògo, ògo fún Kristi ní òkè ọ̀run láàárọ̀ yìí, ògo fún ọba àwọn ọba, ògo fún oníṣẹ́ àrà, ògo fún oníṣẹ́ ìyanu, ògo fún ohun tí Ọlọ́run ti ṣe nínú ayé wa títí di òní, ògo fún ohun tí Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ṣe lónìí, ògo fún Ọlọ́run tí ó gba ìjọba lọ́wọ́ àwọn aya ìjọba lò, ògo fún Ọlọ́run tó ní ìjọba ayé wa, ògo fún Ọlọ́run tó ní ìjọba ayé, ògo fún Ọlọ́run olúùlú gbogbo orílẹ̀-èdè, ògo fún ọba àwọn ọba, ògo fún ẹlẹ́rù níyìn, ògo fún Ọlọ́run tó yẹ láti gba ògo lórúkọ Jésù Olúwa wa. Ọlọ́run wípé èmi ni Ọlọ́run, èmi kò sì yí padà, èmi kì í pín ògo mi pẹ̀lú ẹnikẹ́ni. Jẹ́ ká lọ forí balẹ̀ fún ọba àwọn ọba ní àárọ̀ yìí pé Olúwa ó ṣe é, toró ò gbà kí Sátánì kó pín nínú ògo rẹ̀ nínú ayé mi, nínú ayé ọmọ, lórí ọ̀rọ̀ mi. Olúwa, mo yìn ọ́ toró ò gbà kí Sátánì kó pín nínú ògo rẹ̀. Ẹ lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ ńlá Jésù Kristi, Ọlọ́run tó ní ògo, Ọlọ́run tó ń gba ògo lórí òkè Ṣẹ̀gàndógó, Ọlọ́run tó ń gba ògo nínú ayé gbogbo àwọn ọmọ rẹ̀. Olúwa, mo yìn ọ́, mo sìn ọ́, torí ò jẹ́ kí Sátánì kó gba ògo lórí ayé mi, ò jẹ́ ó gba ògo lórí ọmọ mi, ò jẹ́ ó gba ògo lórí ìpè mi, ò jẹ́ ó gba ògo lórí ọkọ mi, ò jẹ́ ó gba ògo lórí ẹbí mi, ò jẹ́ ó gba ògo lórí gbogbo àwọn ọmọ rẹ̀ wọ̀nyí, ò jẹ́ ó gba ògo lórí ìpè Ṣẹ̀gàndógó, ò jẹ́ kí Sátánì ó gba ògo. Olúwa, a gbé ọ̀gá, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ torí ó gbà kí Sátánì kó pín nínú ògo rẹ̀. A dúpẹ́ Olúwa, gbogbo ọ̀nà tó ti fún wa ní ìṣẹ́gun, àyìn ológo fún ọ̀nà tó tún gbà láti ṣiṣẹ́ nínú ayé ẹnì kọ̀ọ̀kan láàárọ̀ yìí. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run nínú ìwé Òwe, ìwé Òwe chapter 21, yaba wo verse 30 and 31.
Kò sí ọgbọ́n, kò sí òye tàbí ìgbìmọ̀ sí Olúwa. Kò sí ọgbọ́n kan, kò sí òye tàbí ìgbìmọ̀ sí Ọlọ́run. Ẹni pé gbogbo ọgbọ́n Sátánì lórí ayé wa, gbogbo ìmọ̀ Sátánì lórí ayé wa, bíntín ní níwájú Ọlọ́run, torí kò sí ọgbọ́n kan tàbí òye kan tó pamọ́ sí Ọlọ́run. Ẹ jẹ́ ká gbó wa sókè ní àárọ̀ yìí pé Olúwa, mo tún ti wá bí mo ṣe ń wá lónìí. Gbogbo ọgbọ́n Sátánì lórí ayé mi, gbogbo ọgbọ́n Sátánì lórí ọ̀rọ̀ mi lónìí, Olúwa sọ di ògùn, sọ di asán. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Gbogbo ọgbọ́n Sátánì, gbogbo òye Sátánì, gbogbo ìmọ̀ rẹ̀ lórí ayé wa, Olúwa sọ di asán, Olúwa sọ di òfo, Olúwa sọ di asán, Olúwa sọ di òfo. Olúwa, gbogbo ọgbọ́n, òye, ìmọ̀ Sátánì lórí ọmọ, lórí ọkọ, lórí aya, gbogbo ọgbọ́n tó ń lò, Olúwa sọ di asán lọ́jọ́ tuntun yìí. Ọgbọ́n Sátánì, òye rẹ̀, Olúwa sọ di asán lórúkọ Jésù Olúwa wa. Ìyàṣẹ̀wá Ọlọ́run wá ní wákàtí àdúrà. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo àrékérekè òkùnkùn lórí ayé mi, lórí ọmọ mi, lórí ìdílé mi, Olúwa sọ di asán lónìí. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ayérayé o, gbogbo àrékérekè Sátánì, gbogbo àyídáyídá Sátánì, ètò ń lò lé ayé ẹnì kọ̀ọ̀kan lórí, ètò ń lò lé ọmọ lórí, ètò ń lò lé ìdílé wa lórí, tó ń lò lé ayé wa lórí, Olúwa sọ di asán lónìí, Olúwa sọ dògùn. Gbogbo àrékérekè Sátánì, gbogbo àyídáyídá Sátánì, gbogbo ìdàrúdàpọ̀ Sátánì lórí ayé wa, Olúwa sọ di ògùn, Olúwa sọ di asán. Gbogbo àrékérekè Sátánì láti inú ọ̀run wá, láti inú omi wá, látòrí ilẹ̀ wá, láti fi ayé ní ayé wa lára, láti fi ìrìn àjò wa pa wá lára, láti fi ayé ní ọmọ wa lára, gbogbo àyídáyídá, gbogbo ìdá Sátánì, àrékérekè rẹ̀, Olúwa sọ́dọ̀gù lónìí, Olúwa sọ́ di asán, Olúwa sọ́dọ̀gù, Olúwa sọ́ di asán lórúkọ Jésù Olúwa wa. Ohunkóhun ló lè ṣẹlẹ̀ nínú àdúrà. Verse 31, ó ní amúra ẹṣin sílẹ̀ di ọjọ́ ogun, ṣùgbọ́n ìṣẹ́gun láti ọwọ́ Olúwa ni. Ènìyàn lè ní oríṣiríṣi ohun ìjà. Ara tí ènìyàn fi ń jà ní owó, ojú máa ń ti owó. Ìṣòro ń bẹ tẹ́ pé èèyàn náwó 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 tí ò ní rí solution, ojú máa ń ti owó. Bíbélì wípé amúra ẹṣin sílẹ̀ di ọjọ́ ogun. Ní ayé ìgbàanì, ẹṣin ló dàbí bí aeroplane tí wọ́n máa ń lò fún ogun jíjà. Wọ́n máa ń ní àwọn ẹṣin tó jẹ́ pé ọjọ́ ogun, ìgbà tí wọ́n bá fẹ́ lọ jagun ni wọ́n máa ń kó wọn jáde. Bíbélì wípé a lè ṣètò ẹṣin sílẹ̀, a lè ṣètò ẹṣin tó mèrè sá, ẹṣin tó mọ ìjà jà. Síbẹ̀ ẹṣin ò lè fún ènìyàn ní ìṣẹ́gun. Ohun èlò ọgbọ́n ò lè fún yàn ní ìṣẹ́gun. Ó ní ìṣẹ́gun láti ọwọ́ Olúwa ni. Ẹ má jẹ́ kí ọkàn wa kó rẹ̀wẹ̀sì, ẹ jẹ́ ká bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, lórí ogun tí mo ṣẹ́ṣẹ́ṣẹ́ tí ò ṣẹ́, lórí ogun tí mo jàjàjà tí ò tán, Olúwa dìde nínú agbára rẹ̀. Olúwa fún mi ní ìṣẹ́gun. Olúwa fún mi ní ìṣẹ́gun lónìí. Fi ọjọ́ òní ṣe ọjọ́ ìṣẹ́gun fún mi. Ẹ gba àdúrà. Dìde tógun tógun, dìde tìjà tìjà, dìde nínú agbára rẹ̀, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógun tógun, dìde tìjà tìjà, dìde nínú agbára rẹ̀, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógun tógun Olúwa, dìde tìjà tìjà, dìde nínú agbára rẹ̀, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Ogun tí mo jàjàjà tí ò tán, ogun tí mo ṣẹ́ṣẹ́ṣẹ́ tí ò ṣẹ́, ọ̀rọ̀ Olúwa wí pé ìṣẹ́gun láti ọwọ́ Olúwa ni. Olúwa dìde nínú àánú rẹ lónìí. Olúwa fún mi ní ìṣẹ́gun. Olúwa fún mi ní ìṣẹ́gun. Dárúkọ ogun tó ń là kọjá. Olúwa fún mi ní ìṣẹ́gun. Fún ìpè mi ní ìṣẹ́gun. Fún ìdílé mi ní ìṣẹ́gun. Fún ọmọ mi ní ìṣẹ́gun. Olúwa fi ọjọ́ òní ṣe ọjọ́ ìṣẹ́gun. Amúra ẹṣin sílẹ̀ di ọjọ́ ogun, ṣùgbọ́n ìṣẹ́gun láti ọwọ́ Olúwa ni. Láti ọwọ́ Olúwa lónìí, ogun ọlọ́jọ́ tó ti pẹ́, ogun àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ogun lórí ọmọ, Ogun lórí iṣẹ́, ogun ògo, ogun tó bá ayé ẹnì kọ̀ọ̀kan rìnrìn àjò, ogun tó wí pé òun ò ní jẹ́ kí adùn Ọlọ́run kó yọ ní ayé wa. Ogun yẹn, Olúwa ṣẹ́ wọlẹ̀ lónìí. Ó ní amúra ẹṣin sílẹ̀ di ọjọ́ ogun, ṣùgbọ́n ìṣẹ́gun jẹ́ ti Olúwa. Ọlọ́run tó máa ń fúnni ní ìṣẹ́gun, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run tí ò pàdánù rí, àìlíkù maskaida. Olúwa, jẹ́ kí ìṣẹ́gun kó jẹ́ ti àwọn ọmọ rẹ lónìí. Ìṣẹ́gun nínú àìsàn, ìṣẹ́gun nínú àìníṣẹ́, ìṣẹ́gun nínú àìlọ́kọ, ìṣẹ́gun nínú àìnílé. Olúwa, dìde lónìí nípa àánú rẹ̀. Ìṣẹ́gun yóò jẹ́ ti ìdílé Kristi ní òní. Ìṣẹ́gun yóò jẹ́ ti àwọn ọmọ wa. Ìṣẹ́gun yóò jẹ́ ti ìdílé wa lónìí. Lónìí ọjọ́ ìṣẹ́gun, a kọ wípé a tilẹ̀ múra ẹṣin sílẹ̀ di ọjọ́ ogun, ṣùgbọ́n ìṣẹ́gun jẹ́ ti Olúwa. Olúwa Ọlọ́run tó ní agbára láti ṣẹ́gun líle, Ọlọ́run tó ní agbára lórí ohun gbogbo, Olúwa fi agbára rẹ̀ hàn. Ogun ọlọ́jọ́ tó ti pẹ́, ogun àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ogun lórí ọmọ, ogun lórí iṣẹ́, ogun tó ń lòun ò ní jẹ́ kí ayé adùn Kristi kó yọ láyé àwọn ọmọ rẹ, Olúwa gbé ogun yẹn mì. Olúwa gbé ogun ayé ẹnì kọ̀ọ̀kan mì lónìí. Olúwa gbé ogun ayé àwọn ọmọ wa mì. Olúwa gbé ogun orí iṣẹ́ wa mì. Ogun ìdílé, Olúwa gbé mì. Ogun ìdílé, ègún ìdílé, ogun ìdílé, Olúwa gbé mì. Ègún ìdílé tó yọ ayé ẹnì kọ̀ọ̀kan lẹ́nu, Olúwa gbé mì. Ayérayé gbé mì. Ọmọ Ọlọ́run gbé mì. Àmúra ẹṣin sílẹ̀ di ọjọ́ ogun, ṣùgbọ́n ìṣẹ́gun láti ọwọ́ Olúwa ni. Ọlọ́run tó ní agbára, Ọlọ́run tó máa ń ṣẹ́gun òjijì ní Olúwa má ṣe dákẹ́ mọ́ nítorí ọ̀rọ̀ mi. Ọlọ́run má dákẹ́ mọ́. Olúwa má dúró mọ́. Olúwa fún mi ní ìṣẹ́gun. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, àsìkò mi ti tó. Olúwa má dákẹ́ mọ́. Olúwa má ṣe dúró mọ́. Wá fún mi ní ìṣẹ́gun lórí ogun ọlọ́jọ́ tó ti pẹ́, ogun àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ogun àìsàn, ogun àìníwèé, ogun àìnílé, ogun àìlọ́kọ, ogun àìlọ́mọ. Bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run, láti ọ̀dọ̀ rẹ ni ìṣẹ́gun ti ń wà. Ènìyàn ò bá ní connection, kó jẹ́ citizen, ó lè má ní ohun tí citizen ní, ṣùgbọ́n ìṣẹ́gun jẹ́ ti Ọlọ́run. Ogun líle tí a jà jà jà, Olúwa, ogun líle tí ọmọ wa jà jà jà, ogun líle tí ìdílé wa jà jà jà, ogun ọlọ́jọ́ tó ti pẹ́, ogun àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, Olúwa dìde, fi ọjọ́ òní ṣe ọjọ́ ìṣẹ́gun, fi ṣe ọjọ́ ìṣẹ́gun, ṣẹ́gun àìsàn, ṣẹ́gun ikú, ṣẹ́gun àmúbọ́ iṣẹ́. Olúwa dìde nínú agbára rẹ̀, fi ọjọ́ òní ṣe ọjọ́ ìṣẹ́gun ńlá, fi ọjọ́ òní ṣe ọjọ́ ìṣẹ́gun ayọ̀, fi ọjọ́ òní ṣe ọjọ́ ìṣẹ́gun, ìṣẹ́gun ìdílé, ìṣẹ́gun orílẹ̀-èdè, ìṣẹ́gun agbègbè, ìṣẹ́gun àwọn ọmọ Ọlọ́run, ìṣẹ́gun òjíṣẹ́ Ọlọ́run, ìṣẹ́gun àwọn ọmọ Ọlọ́run, ìṣẹ́gun ìdílé Kristi. Olúwa fi ọjọ́ òní ṣe ọjọ́ ìṣẹ́gun ńlá. Ìṣẹ́gun kó jẹ́ ti ayé ẹnì kọ̀ọ̀kan nínú àdúrà rẹ̀. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. A bá wo ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Psalm. Thank you, Jesus. Psalm 34. Psalm 34. Má jẹ́ ká gbàgbé láti gbé omi wá síta. A ó máa gbàdúrà sí omi ní kété tí a bá ka ọ̀rọ̀ Ọlọ́run tán, tá a lọ sínú inú hymn, a ó gbàdúrà sí omi wa. Ó sì ṣe pàtàkì torí pé ó bá wa nínú wákàtí àdúrà ńlá tó ní 40 ọjọ́. Mo sì gbàdúrà tọlọ́run tó ń dé lójijì yóò fi agbára rẹ̀ hàn ní ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Psalm 34. À ń lọ sí verse 19 to 22. Ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo, ṣùgbọ́n Olúwa gbà á nínú gbogbo wọn, nínú wọn gbogbo. Ó pa gbogbo egungun rẹ̀ mọ́, kò sì sí ọ̀kan tí ó sì yẹ̀ nínú wọn. Ibi ni yóò pa ènìyàn búburú, àti àwọn tí ó kórìíra olódodo yóò jẹ̀bi. Verse 22 tó parí. Olúwa ra ọkàn àwọn ìránṣẹ́ rẹ̀, ọ̀kan nínú àwọn tí ó gbẹ́kẹ̀lé kì yóò jẹ̀bi. Olúwa ó ra ọkàn àwọn ìránṣẹ́ rẹ̀. Tí a bá wo ọ̀rọ̀ yẹn, ohun tí mo máa ti ń ronú ronú lórí ẹ̀ ni pé Nígbà tí a pe àwọn ènìyàn ní olódodo, kí ló tún wá dé tí ìṣòro wọn jẹ́ ọ̀pọ̀lọpọ̀? Ṣùgbọ́n àwọn tó ti bá Ọlọ́run rẹ̀ síwájú wa, wọ́n wí pé ọ̀pọ̀lọpọ̀ ní ìṣòro olódodo. Kí ni ìdí tí Sátánì fi ń jẹ́ kí olódodo kó máa la ìṣòro kọjá? Ìdí ni pé ìpele dé ìpele ní ilé ayé, ipò dé ipò ní ọ̀rọ̀ ìrìn àjò ayé. Nígbà tí o bá ṣetán láti wọ ìpele tó kàn lọ, ìṣòro kan yóò dìde sí ẹ. Ìṣòro yẹn yóò dúró bí alátakò, ìṣòro yẹn yóò dúró bí olùdènà, yóò wí pé ó kúbi tó gbégbà, àní jẹ́ o lọ sí ìpele tó kàn. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi pé gbogbo agbára tó wí pé àwọn ò ní jẹ́ kó o lọ sí ìpele tó kàn, agbára yẹn, Olúwa kó máa ṣe wọ́n mọ́ṣẹ́ nínú àdúrà lónìí lórúkọ Jésù. Nígbà tó àsìkò dé tí a fẹ́ promote Daniel, àwọn agbára yìí dìde pé a ní jẹ́ o gba promotion. Wọ́n gbé Daniel lọ sínú ihò kìnìún. Ọ̀pọ̀lọpọ̀ níṣòro lódodo, ṣùgbọ́n Olúwa gbà á nínú gbogbo rẹ̀. Ọlọ́run máa ń gba olódodo là. Ọlọ́run ò wí pé olódodo kò ní la ìṣòro kọjá. Eléyìí ló fi yẹ kí a ní ìgboyà àti ìforítì ohunkóhun tí a bá ń là kọjá gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Níwọ̀n ìgbà tó bá yẹ ayé rẹ wò, tí ò gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀, tí ìṣòro sì wà nínú ayé rẹ, rántí ohun tí ọ̀rọ̀ Ọlọ́run wí pé ọ̀pọ̀lọpọ̀ ní ìṣòro àwọn olódodo, ṣùgbọ́n Olúwa gbà á nínú gbogbo rẹ̀. Kò ṣeé ṣe fún olódodo láti má la ìṣòro kọjá, ṣùgbọ́n Ọlọ́run dúró ti olódodo nínú ìṣòro. Ó ní áńgẹ́lì Olúwa ó yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká. Mo gba àdúrà pé Olúwa yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì ààbò, àwọn áńgẹ́lì ìṣẹ́gun láti yí ayé wa ká, láti ayé ọmọ wa ká lónìí lórúkọ Jésù. Bíbélì wí pé ọ̀pọ̀lọpọ̀ ní ìṣòro àwọn olódodo. Láìṣẹ̀ láìrò, wọ́n gbé Jeremáyà, wọ́n gbé lọ sínú ọ̀gbun ilẹ̀. Ìgbà tí wọ́n ń gbé lọ sínú ọ̀gbun ilẹ̀ tí mò ń kà, mo wò wípé kí ló dé tí Olúwa fi gbà kan gbé àwọn tó fẹ́ gbé lọ sínú ihò, kí ló dé tó Olúwa ò lù wọ́n pa? Kò sí bí Jeremáyà ò ṣe ní la inú ihò kọjá nígbà tó ti ṣetán àti lọ sí ìpele tó kàn. Pàtàkì jùlọ tí àwọn ọmọ Ọlọ́run fi máa ń la ìṣòro kọjá nígbà tí wọ́n bá tún rò pé àbí mo ṣe ń sin Ọlọ́run tó yìí, ó ní pé agbára olórí kunkun tí ò fẹ́ kí ènìyàn lọ sí ìpele tó kàn. Ìgbà tí Ọlọ́run ṣetán láti promote Jákọ́bù, láti mú kúrò nínú oko ẹrú Lábánì, Lábánì fúnra ẹ̀ ló dúró gẹ́gẹ́ bí alátakò pé kò ní lọ. Ṣùgbọ́n Ọlọ́run mú Jákọ́bù jáde, ó sì sọ ọ́ di òmìnira tiẹ̀ náà. Ó lọ sí ìpele tó kàn. Gbogbo ọmọ Ọlọ́run tó bá fẹ́ lọ sí ìpele tó kàn, Bíbélì sọ pé òjò sì rọ̀ títí títí. Noah àti àwọn ẹranko wọ́n wà nínú ọkọ̀ ojú omi. Wọ́n wò ó pé ó dà pé Olúwa ti gbàgbé wa. Ṣùgbọ́n ó sì ṣe lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, Bíbélì wí pé Olúwa sì rántí Noah àti gbogbo àwọn ẹranko tó wà nínú ọkọ̀ ojú omi pẹ̀lú rẹ̀. Ọlọ́run kì í gbàgbé olódodo, ó lè dà bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tí olódodo tó bá ti mọ̀ pé agbára kan ni ò fẹ́ jẹ́ kí n lọ sí ìpele tó kàn, ó ní wo ìṣòro yẹn, ó máa wo àgbélébùú, ó máa wo Jésù, ó máa sọ òtítọ́, ó máa ka ọ̀rọ̀ Ọlọ́run, ó máa gba àdúrà. Bó tilẹ̀ jẹ́ pé yóò jẹ́ kí àdúrà dàbí pé àbádúrà ò ṣiṣẹ́ mọ́ ni, àbí ọ̀nà míì tún wà tó yẹ kí n gbé gbà ni. Ìwọ ṣáà máa kà á, máa ka ọ̀rọ̀ Ọlọ́run, máa gba àdúrà, máa ṣe ìtọrẹ àánú gẹ́gẹ́ bí Cornelius ti ń ṣe, máa gba àdúrà, máa ṣàánú, máa ṣe bí Ọlọ́run ṣe fẹ́ kó o ṣe. Má jẹ́ kí ìṣòro kó ṣí ọ nípò padà, má jẹ́ kí ìṣòro kó sọ ọ́ di oníkanra, má jẹ́ kí ìṣòro kó sọ ọ́ di onírera. Ìwọ ṣáà máa tẹjú mọ́ Jésù Kristi tó ń bẹ níwájú. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run ní àárọ̀ yìí, ìṣòro kí ìṣòro tí a gbè sínú ayé mi láti fi dí mi lọ́wọ́ kí n má lè lọ sí ìpele tó kàn nínú ayé mi. Torí àwa ń lọ sí ibi gíga. Sọ fún ayé rẹ pé ìwọ ayé mi gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ò ń lọ sí ibi gíga lórúkọ Jésù. Ayé àwọn ọmọ mi gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ò ń lọ sí ibi gíga lórúkọ Jésù. Ní èmi ń lọ sí ibi gíga, mò ń lọ síbi gíga, èmi ń lọ síbi gíga, Ayé mi gbọ́rọ̀ Ọlọ́run, mò ń lọ síbi gíga, mò ń lọ síbi gíga, èmi ń lọ síbi gíga. Ah! Ìṣẹ̀dá mi jáde kúrò lẹ́wọ̀n. Ayé mi jáde kúrò láti mọ́lé. Adé ògo retí rẹ̀ wá jọba. Ìṣẹ̀dá mi jáde kúrò lẹ́wọ̀n. Ayé mi jáde kúrò láti mọ́lé. Adé ògo retí rẹ̀ wá jọba. Ìṣẹ̀dá mi jáde kúrò lẹ́wọ̀n, ẹ̀wọ̀n àìsàn. Ayé mi jáde kúrò láti mọ́lé. Adé ògo retí rẹ̀ wá jọba. Ìṣẹ̀dá mi jáde kúrò lẹ́wọ̀n. Ayé mi jáde kúrò láti mọ́lé. Adé ògo retí rẹ̀ wá jọba. Adé ògo retí rẹ̀ wá jọba. Adé ògo retí rẹ̀ wá jọba. Ìṣẹ̀dá mi jáde kúrò lẹ́wọ̀n. Ó yẹ jáde. Ìṣẹ̀dá wa jáde kúrò láti mọ́lé. Adé ògo retí rẹ̀ wá jọba. Ìṣẹ̀dá mi jáde kúrò lẹ́wọ̀n. Ayé mi jáde kúrò láti mọ́lé. Adé ògo retí rẹ̀ wá jọba. Adé ògo retí rẹ̀ o wá jọba. Adé ògo retí rẹ̀ wá ṣàbíyamọ. Adé ògo retí rẹ̀ wá ṣíwájú o. Adé ògo retí rẹ̀ wá jọba. Amen. Yẹ ká sọ fún Ọlọ́run, ìṣòro kí ìṣòro tí a gbè sínú ayé mi láti fi dí mi lọ́wọ́ kí n má lè lọ sí ìpele tó kàn nínú ìrìn àjò ayé mi. Ìwọ orísun ìṣòro náà, gbọ́rọ̀ Olúwa, gbẹ dànù lórúkọ Jésù. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ìṣòro kí ìṣòro, ìṣòro ọlọ́jọ́ tó ti pẹ́, ìṣòro àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ìṣòro tá a gbè sínú ayé mi, máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ìṣòro tá a gbè sínú ayé ọmọ mi, ìṣòro tá a gbè sínú iṣẹ́ mi, ìṣòro tá a gbè sínú ìpè mi láti fi dí mi lọ́wọ́ kí n má lọ sí ìpele tó kàn. Olúwa dìde ní àárọ̀ ẹ̀, orísun ìṣòro náà kó máa gbẹ dànù, kó máa gbẹ dànù, kó máa gbẹ dànù, kó máa gbẹ dànù, kó máa gbẹ dànù. Olúwa gbẹ orísun ìṣòro náà dànù. Ìṣòro kí ìṣòro èyí tá a gbè sínú ayé wa láti fi wí pé ò ní lọ sí ìpele tó kàn. Ìṣòro tó ní àwọn ọmọ wa ò ní lọ sí ìpele tó kàn. Ìṣòro tó ní ayé ẹnì kọ̀ọ̀kan ò ní lọ sí ìpele tó kàn. Ìṣòro tó wí pé ò ní lọ sí ìpele tí Olúwa fẹ́ kó bọ́ sí. Ìwọ ìṣòro náà gbọ́rọ̀ Olúwa, ìṣòro náà gbẹ dànù, orísun ìṣòro náà gbẹ dànù. Jésù Olúwa wa. Jẹ́ ká sọ fún Ọlọ́run, àìsàn ò kì í jẹ́ kí ènìyàn lọ sí ìpele tó kàn, bóyá nínú ayé ènìyàn ni, àbí nínú ayé ọmọ, àbí nínú ayé ọkọ, àbí nínú ayé aya. Tí ènìyàn kan bá ń ṣe àìsàn, kò sí bí ènìyàn ṣe fẹ́ fókọ̀sì lọ sí ìpele tó kàn. Sọ fún Ọlọ́run ní àárọ̀ yìí, àìsàn káìsàn èyí tá a gbè sínú ayé mi, àìsàn káìsàn tá a gbè sínú ayé ọkọ mi, àìsàn káìsàn èyí tí a gbè sínú ayé mi, nínú ayé ọmọ mi, láti fi dí ìdílé mi lọ́wọ́ lọ sí ìpele tó kàn. Orísun àìsàn náà gbẹ dànù lórúkọ Jésù. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ìṣòro àìsàn, àìsàn káìsàn nínú ayé ẹnì kọ̀ọ̀kan, àìsàn nínú ayé ọmọ, àìsàn nínú ayé ọkọ, àìsàn nínú ilé, àìsàn láyé ẹnì kọ̀ọ̀kan, èyí tí a gbè sínú ayé rẹ láti fi dí ayé ẹnì kọ̀ọ̀kan lọ́wọ́ láti lè má lọ sí ìpele tó kàn. Ìwọ orísun àìsàn náà, ó yá gbọ́rọ̀ Olúwa lẹ́sẹ̀kẹsẹ̀, ó yá gbẹ dànù, gbẹ dànù. Orísun àìsàn tí ò gbóògùn, orísun àìsàn yẹn nínú ayé ọmọ, nínú ayé ọkọ, òpin dé bá ọ, gbẹ dànù lórúkọ Jésù. Àìsàn tó wí pé ò ní lọ sí ìpele tó kàn, orísun rẹ̀ kó máa gbẹ dànù, kó máa gbẹ dànù, kó máa gbẹ dànù, kó máa gbẹ dànù lórúkọ Jésù Olúwa wa. Ogun lóríṣiríṣi ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ di ẹdun arinlẹ̀. Ẹlòmíràn ní ẹ̀bùn, Ṣùgbọ́n ogun tó wà ní ayé ẹ̀ kò jẹ́ kó lè lo ẹ̀bùn yẹn fún Ọlọ́run. Wá sọ fún Ọlọ́run ní àárọ̀ yìí: ogun tí mo ń là kọjá, ogun tó wà ní ayé mi, èyí tó ń dí mi lọ́wọ́, tó ní mi ò ní lọ sí ìpele tó kàn, ogun tó wà nínú ayé ọmọ mi, èyí tó ń dí ọmọ mi lọ́wọ́, tó ní ọmọ mi ò ní lọ sí ìpele tó kàn, ogun náà máa gbẹ dànù lónìí lórúkọ Jésù Kristi, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Irú ogun wo ní tiẹ̀? Ogun ògo ni, àbí ogun ìpè, àbí ogun àwọn ènìyàn mímọ́, àbí ogun àwọn ènìyàn mímọ́, àbógun ọ̀rẹ́ ibi, àbógun ìdílé yé mọ́kérébó ṣàǹdà? Olúwa, gbogbo ogun kógun tó lè máa farahàn nínú ayé ọmọ, nínú ayé wa, nínú ayé ẹnì kọ̀ọ̀kan, ogun tó lóòní lọ sí ìpele tó kàn, Olúwa máa dáná sórísun ogun yẹn báyìí. Ogun náà kó máa wọlẹ̀ lọ. Ogun ayé ẹnì kọ̀ọ̀kan kó wọlẹ̀. Ogun tó ní ẹ dí lọ́wọ́, ogun tó ní ẹ fi dé lọ́nà, ogun má lè lọ sí ìpele tó kàn, ogun náà kó gbiná sọnù nínú ayé ọmọ, kó gbiná sọnù nínú ayé ọkùnrin, kó gbiná sọnù nínú ayé obìnrin, kó gbiná sọnù. Ogun tó ń farahàn, ogun tó ṣí àyàlé, ogun tó ní ta ni Ọlọ́run. Àṣà kọ wípé ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, ká gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ọ̀gá ògo kó wọnú tẹ́ḿpìlì ayé ẹnì kọ̀ọ̀kan wá, kọ́ba ògo kó wọnú ìrìn àjò ayé ẹnì kọ̀ọ̀kan wá, kọ́ba ògo kó wọnú iṣẹ́ wa wá. Ó ní ta ni ọba ògo? Ọlọ́run tó le, Ọlọ́run tó lágbára, òun ni ọba ògo. Ẹ̀yin àìsàn, ẹ̀yin ogun ìdílé, ẹ̀yin ìṣòro ọlọ́jọ́ tó ti pẹ́, gbogbo agbára adínilọ́wọ́, gbogbo agbára àìsàn, gbogbo agbára èṣù, gbogbo agbára ẹ̀mí òkùnkùn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yẹ ẹ máa wọnú ìdè yín lọ, ẹ máa gba ìdè, ẹ máa gba ìdè. Agbára tó gbé ayé ẹnì kọ̀ọ̀kan dè, tó gbé ìṣẹ̀dá ẹnì kọ̀ọ̀kan dè, tó gbé iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan dè, tó gbé ọmọ ẹnì kọ̀ọ̀kan dè, tó gbé àlàáfíà ẹnì kọ̀ọ̀kan dè, ẹ̀yin agbára òkùnkùn wọ̀nyí, ó yẹ ẹ jáde lọ ní orúkọ Jésù. Ẹ lọ síbi tí Jésù rán yín, ẹ máa lọ ṣègbé síbẹ̀, ẹ lọ ṣègbé síbẹ̀, ẹ lọ ṣègbé síbẹ̀. Ìṣòro tó wí pé àní jẹ́ orí náà sin Ọlọ́run, ìṣòro tó wí pé àní jẹ́ ó lọ sí ìpele tó kàn, máa ní kúrí máa sáńgáyà, ìṣòro tó ń gan Ọlọ́run, ìṣòro tó ń jẹ́ kí àwọn ènìyàn kó wí pé níbo ni Ọlọ́run wá wà, ìṣòro náà kó máa gbẹ dànù, kó máa gbẹ dànù níbikíbi tí ìṣòro náà lè fa sára pamọ́ sí lórúkọ Jésù. Olúwa, finá jó dànù, finá jó dànù, finá jó dànù, finá jó dànù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Thank you, Holy Spirit. Thank you, Jesus. By the anointing, Jesus break the yoke. By the Holy Ghost power, just as the prophet said, this is the day of the latter rain. God is moving his power again. By the anointing, Jesus break the yoke. By the anointing, Jesus break the yoke. By the Holy Ghost power, just as the prophet said, this is the day of the latter rain. God is moving his power again. By the anointing, Jesus break the yoke. Sing it. It's not by power, it's not by might, by my spirit, says the Lord. It's not by power, it's not by might, by my spirit, says the Lord. This mountain must be removed in Jesus' name. This mountain must be removed in Jesus' name. This mountain must be removed by my spirit, says the Lord. It's not by power, it's not by might, by my spirit, says the Lord. This mountain must be removed in Jesus' name. This mountain must be removed in Jesus' name. This mountain Must be removed by my spirit, says the Lord. Thank you, Jesus. Thank you, Jesus. Lift up your voice. Begin to ask the Lord today. My Father, by your power, you have made me to see the breaking of a brand new day. Release anointing, anointing that breaks stubborn yoke. Release it upon my life. Anointing that breaks the stubborn yoke. Father, release it, release it, release it. Anointing that breaks yoke. Father, release it, release it, release it. Anointing that breaks stubborn yoke. Father, release it today. My Father, release anointing that will break stubborn yoke, that will break yoke of infirmity, that will break yoke of stagnation, that will break yoke of sickness, that will break yoke of pain, that will break yoke of discomfort. Anointing from the above. Father, release it. Father, release it. Release it upon everyone here, upon your children, in the name of Jesus. The word of God said unto Zerubbabel in the book of Zechariah, our God is the same yesterday, today, and forever. In the book of Zechariah, in the book of Zechariah, the Lord told Zerubbabel, because everything God is going to do is not by your power, neither is it by my power. In the book of Zechariah chapter 4, Zechariah chapter 4, and when we read from verse 6 to 9, it said, Then he answered and spake unto me, saying, This is the word of the Lord unto Zerubbabel, saying, Not by might nor by power, but by my spirit, says the Lord of hosts. Who art thou, O great mountain, before Zerubbabel? Thou shalt become a plain, and he shall bring forth the headstone thereof with shouting, crying, Grace, grace unto it. Moreover, the word of the Lord came unto me, saying, The hands of Zerubbabel have laid the foundation of this house. His hand shall also finish it. And thou shalt know that the Lord of hosts has sent me unto you. Amen. We are going to stop there for right now. That's why we say it's not by power, not by might, by my spirit. Everything God is going to do in your life, in my life, in our children's life, in our situation, is not by power, it's not by might, by the power of His Holy Spirit. That's why I pray this morning that by the power of Holy Ghost, anointing that breaks stubborn yoke, that breaks sudden yoke, that break wicked yoke, anointing of the Holy Spirit, the Lord will release it upon everyone here this morning in Jesus' name. Whatever that has become a yoke in your life, Zerubbabel said, who art thou, O great mountain, before Zerubbabel? Thou shalt become plain. You can put your name. Who art thou, this great mountain, before my life? Who art thou, this great mountain, before my destiny? Who art thou, this great mountain, before my children? Who art thou, this great mountain, before my calling? You shall be made plain in Jesus' name. You shall become plain. You shall become plain. Mountain of infirmity shall become plain in Jesus' name. Mountain of diverse attack shall become plain in Jesus' name. Mountain of impossibility shall become plain. Mountain of pain, mountain of distress, mountain of sickness in the life of everyone here. Who art thou, O great mountain, before the life of everyone here? Who art thou, O great mountain, before the children of God here this morning? You shall become plain in the name of Jesus. The mountain that you see today shall become plain. Know your mountain, mention it. Say, this mountain before me today, this mountain that is challenging my destiny, this mountain that is challenging my glory, this mountain that is challenging my children, this mountain that is challenging my peace, You shall become plain by the reason of anointing, by the anointing that break you. You shall become plain today. You shall become plain now. Mountain of infirmity, become plain in Jesus' name. Mountain of attack, become plain in Jesus' name. Mountain of joblessness, mountain of darkness, erected against your moving forward, erected against my moving forward. All the mountain of darkness, I summon it in Jesus' name. Mountain presented here this morning, become plain by fire, become plain. Mountain of untimely death, mountain of sickness, mountain of impossibility, become plain in Jesus' name. Yes, in the name of Jesus. In the name of Jesus. Yes, the scripture says, who art thou? He said, thou shalt bring forth the headstone with shouting, crying, grace, grace, grace. What does that mean? A way out of problem. The blood of Jesus Christ, according to Revelation 12:11, he said they overcame by the blood of the Lamb. Blood of Jesus Christ has made a way out for us. Lift up your voice. Blood of Jesus Christ. By the great power in the blood of Jesus, by the anointing power in the blood of Jesus, by the mighty power in the blood of Jesus. Father, release me from every strange battle. Release my life. Release my destiny by the wonder-working power in the blood of Jesus, by the wonder-working power in the blood of the Lamb, by the anointing power in the blood of Jesus. Let every soul in the grip of sickness, in the grip of Satan, in the grip of demons, let them be released in Jesus' name. Let the Lord arrange your release now. Be released from affliction. Be released from the hand of the oppressor in the name of Jesus. We have to encourage ourselves as Zerubbabel encouraged himself. The scripture says, and the word of the Lord came unto Zerubbabel. If the word of the Lord can come came to Zerubbabel, what of you? Father, let your word have way in my life. Power that is despised, the problem that is despising the word of God. There are problems that you read the word of God, you pray, they will not yield to it. Say every power, every problem that is despising the word of God in my life, expire today, expire today, expire today. Every problem that is mocking the word of God, every problem that is saying the word of God is not strong enough, whereas the Bible says, is my word not like fire? Is my word not like armor, which breaketh rock in pieces? Rika koskerebo shanda. Every problem, stubborn problem in the life of every soul here, in the life of our children, in our son's life, any problem that is despising the word of God, let such problem wither today. Let such problem wither today. Thank you, Jesus. In Jesus' name we pray. To continue, we're going to sing from our hymn book, hymn 69, page 57. How sweet the name of Jesus sound. Blessed be the name of the Lord. He soothes my sorrow and heals my wound. Blessed be the name of the Lord. La la, la la, la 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 la, la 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 la, la la la, la la, la la, la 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 la, la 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 la. How sweet the name of Jesus and blessed be the name of the Lord. He soothes my sorrow, heals my wound. Blessed be the name of the Lord. Blessed be the name, blessed be the name, blessed be the name of the Lord. Blessed be the name, Blessed be the name. Blessed be the name of the Lord. It makes the wounded spirit whole. Blessed be the name of the Lord. Is manna to the hungry soul. Blessed be the name of the Lord. Blessed be the name. Blessed be the name. Blessed be the name of the Lord. Blessed be the name. Blessed be the name. Blessed be the name of the Lord. He took the trouble sinners breast. Blessed be the name of the Lord. It gives the weary sweetest rest. Blessed be the name of the Lord. Blessed be the name. Blessed be the name. Blessed be the name of the Lord. Blessed be the name. Blessed be the name. Blessed be the name of the Lord. Then we I tell the sinners round. Blessed be the name of the Lord. What are their Savior I have found. Blessed be the name of the Lord. Blessed be the name. Blessed be the name. Blessed be the name of the Lord. Blessed be the name. Blessed be thy name. Blessed be the name of the Lord. Amen. And the scripture said his name shall be called Emmanuel, Savior, Mighty Father. Lift up your voice this morning. Oh God, my Father, arise by the power of your name. Answer your name in my life. Whoever, whatever you want him to be, he is I am that I am. He can be your great provider. He can be your great physician. He can be your healer. He can be a waymaker. He can be light in your darkness. He can be your joy. He can be your reward. He can be your waymaker. Lift up your voice this morning. Oh God, my Father, time has come. Arise by your power. Answer your name in my life as the great physician. Answer your name as a waymaker. Answer your name as the Lord my strength. Answer your name, O Lord. Answer your name and terminate my affliction. Answer your name in my life, in my children's life. Answer your name as great deliverer. Answer your name as waymaker. Answer your name as my joy. Answer your name in the life of your children this morning. In the name of Jesus. The word of God says in the book of Numbers 23:23, it says, surely there is no enchantment against Jacob, neither is there any divination against Israel. According to this time, it shall be said of Jacob and of Israel, what has God wrought? Lift up your voice this morning. Say, every enchantment and divination program to work against my life, program to work against my children, program against my health, expired in Jesus' name. Every divination, every enchantment, every spell, program against the life of anyone here, against our children, expire, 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 Expire in the name of Jesus. In Colossians 2:14 to 15, Colossians, the Bible says, blotting out the handwriting of the ordinances that was against us, which was contrary to us, and he took it out of the way, nailing it to his cross, and having spoiled principalities and power, he made a show of them openly, triumph over them. Meaning Jesus Christ has triumphed over every sickness. The blood of Jesus Christ, release me from every inherited infirmity. Blood of Jesus, release me from every inherited infirmity. Blood of Jesus Christ, release my life from every inherited infirmity. Release my soul, release my body, release my children from every inherited infirmity. Blood of Jesus Christ, release me from every inherited infirmity. Release me, release me from every inherited infirmity. In the name of Jesus, be released. The blood of Jesus Christ, release me from every pollution through dream. Release my body, release my soul from every pollution through dream. Blood of Jesus Christ, release your children from every pollution through dream. In the name of Jesus. As we know that we have a covenant with God here to bring our water unto the Lord. And the Lord has promised, as in the day of Jesus Christ, the Bible made us to know that often an angel always appear in the pool of Bethesda. And what does this angel come to do? He comes to trouble the water. In the book of John chapter 5. John chapter 5. He said, in verse 3, he said, in this lay a great multitude of impotent folks, blind, halt, withered, waiting for the moving of the water. Verse 4, for an angel went down at a certain season into the pool and troubled the water. Whosoever then first after the troubling of the water stepped in was made whole of whatever disease he had. Our God is the same yesterday, today, and forever. They are not just written that as heresy. The word of God, they are truth, and they have been tried. Lift up your voice unto the Lord. Say, Oh God, my Father, send your angel that trouble water. Angel assigned to trouble water for signs and wonder. Send your angel inside my water. Send your angel as you always send this angel to Bethesda to trouble this water, so that immediately after the angel trouble water, whoever first entered there, they got healed from any infirmity. Say, Father, send your angel, your healing angel, to trouble my water. Send your healing angel to trouble my water for signs and wonder. Send your healing angel into my water. Send your healing angel, Lord, into the water of your children. Let their water be troubled for signs, for wonders, for signs, for wonder, for healing, for miracle, for cure. In the name of Jesus. Sickness is not in the plan of God for his children. But when we fall through sin, sickness becomes inevitable. But the Lord still, despite there is sickness, the Lord still reigns supreme. Because we were told that Jesus Christ was bruised for our sin. He was chastened for our iniquity. And the mark of our peace was upon Jesus. And by the stripe of Jesus, we were healed. Healing is a finished work on the cross of Calvary. That's why we must not accept deception of Satan. That, look, you have prayed and prayed. Prayer cannot heal you. Say, I hold the blood of Jesus Christ against every sickness. I hold the blood of Jesus Christ against every attack over my life. I hold the blood of Jesus Christ against every stubborn infirmity. And I command that infirmity to depart from my body by the blood of Jesus. Yes, by the power in the blood of Jesus. Hold the power in the blood of Jesus against every incurable disease, against stubborn disease, against stubborn infirmity, against every devourer of hell. Yes, hold the blood of Jesus Christ against any kind of problem. Maybe you have dead accounts. Maybe you have impossibility, stagnation, against anything moving in your body, against any satanic programming. I hold the blood of Jesus against any infirmity that is presented here, against any affliction that is presented here, against any problem that anyone here is passing through. By the blood of Jesus Christ, let those problems expire. Let infirmity expire in the name of Jesus. Let stagnation expire. Let failure expire. Let every stubborn infirmity, let them be cut off now in the name of Jesus. The Bible said the hand of Zerubbabel, who has laid the foundation, shall finish it. I prophesy to the life of everyone here that the Lord who you has started deliverance in your life, you will experience complete and total deliverance in Jesus' name. Say, I sprinkle the blood of Jesus Christ on all over my body. I sprinkle the blood of Jesus. I command every infirmity that is troubling that body to depart and go to where Jesus sent them. In the name of Jesus. Yes, in the name of Jesus. Let the power in the blood of Jesus Christ bring a special boundary between everyone here and infirmity. Let the blood of Jesus Christ bring a permanent boundary between our children and infirmity. Let the blood of Jesus Christ bring boundary between us and infirmity in the name of Jesus. Anything that has been defeating your life, say, by the blood of Jesus, I command all my defeat to be defeated. All my defeat be defeated by the blood of Jesus, by the blood of Jesus Christ, by the anointing, the blood of Jesus. Let every defeat be defeated in the name of Jesus. Once you have given your life to Jesus Christ, you have been redeemed by the blood of Jesus. And the same blood which speaketh better things will speak into your life. It will draw circle of protection around you, around your household. Say, oh God, let the power in the blood of Jesus be released on my behalf. Let it speak against every stubborn mountain in my life. Let the power in the blood of Jesus be released. Be released this morning. Let it speak against every stubborn mountain. Let it speak against every stubborn sickness in the name of Jesus. Anywhere that I have trampled against the blood of Jesus Christ, anywhere that I have trampled against the blood of Jesus, Lord, have mercy upon me. Have mercy upon my children. Have mercy upon my family. Anywhere we have trampled upon the blood of Jesus Christ. You know what that means? When we do what Jesus said we should not do, when we continue to live in sin, we are nailing Jesus Christ to the cross again. We're making him to bleed again. Anywhere we have trampled upon the blood of Jesus Christ, Father, have mercy this morning. Let your mercy locate everyone here in the name of Jesus.